Ń lọ. Akúnikẹ́ ẹ mú wọn dání ní ìsìn ẹni kò ń ṣerú wa lọ́wọ́ à ń bẹ̀.
Ìyá ọmọ lè rí.
Ó bá lè
Ẹ mélòó mo fẹ́ ṣàlàyé fún ẹ pé òde tí mò ń lọ yìí, òde mi àtàwọn ọ̀rẹ́ mi ni, ìyìn ní pẹ́ dé.
Ó dà, kò burú, ẹ má pẹ́ o. Tẹ bá ti ń bọ̀, ẹ bá má bọ̀ òde bọ̀ o.
Ìyìn ní pẹ́.
Ẹ bá má bọ̀ òde bọ̀ o.
Mo dé tán yìí.
Bàbá Mọ́lérè, ẹ bá má bọ̀ òde bọ̀ o.
Ẹ ìyá ọmọ lè rí. Mo dé tán.
Ní wàá gbà ní
Mo mọ̀ pé àìní ọba.
Èyí wá kàn ní àsìkò màá ní jáde àgàn. Ṣé kìí ṣe pé òye rọ̀gbà ti gbàgbéra?
Lóòótọ́ ló sọ ọ̀rẹ́ wa, kò yẹ kó pẹ́ tó yìí nítorí pé gbogbo nǹkan pátápátá ló lásìkò. Àsìkò dàbí ìdání, bí èèyàn ò bá tètè fi gé nǹkan, àfàìmọ̀ kọ́ mọ̀ wá gélúwa rẹ̀ lọ́wọ́.
Àbí bàtà mọ ohun tí wọ́n ń ṣe látọ̀rọ̀.
Àròjọ àṣọ èmi ọmọ tára ilé fẹ́ mú báyìí. Òun náà lọ́jọ́.
Ẹ̀yin ọ̀rẹ́, ẹ má bínú, ẹ ní bínú. Ire tí mo kọ̀ lọ́nà ló jẹ́ ń pẹ́.
Ire kí ni? Ṣáà dá wa lóhùn oje.
Ire tó kọ lọ́nà ló jẹ́ ń pẹ́. Ẹ wo òkìtì téèyàn ọba ta níwájú ọba, lẹ́yìn kó tètè mọ́ ta níwájú ilé bàbá rẹ̀ kó lè bá a yẹ ni o. Ẹ ṣé bá a ti wà tó ti yẹ wá, á lè rí nǹkan rẹ̀ mú bọ̀.
Ó yẹ wá gidi gan-an ni. Tí a bá débẹ̀, ó dá lójú pé iyì àtẹ̀yẹ bẹ̀ àwọn alákòó gbogbo ẹ̀ tán.
Gbogbo ìyàtẹ̀ bẹ̀ lápò ẹ̀wọ̀n jẹ́rìí rẹ̀. Ẹ jẹ́ n tó fìlà mi ṣe torí mo ti ẹ̀ wo bí mo ti rí. Ó yá ó yá, ìyá ìdíṣẹ́ ọba pẹ̀lú. Já lọ.
Mo kí gbogbo àwa tá a wà níbí o. A kó àṣeyẹ ìní o. Ní agbára Elédùmarè, orí ayọ̀ báyìí kò ní tán lé ẹnì kankan wa o. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé torí Ìfìjàbí ni gbogbo wa ṣe wà ń bí lénìí fún ayẹyẹ ọjọ́ òbí rẹ̀. Ní agbára Elédùà, gbogbo ìgbàkúgbà tí orí kankan wa ẹ bá máa ṣoṣù, ọ̀bẹ ò ní hàn ẹnì kankan wa. Bóyá gbólóhùn méjì sí mẹ́ta, ẹ jẹ́ kí Ìfìjàbí fúnra rẹ̀ kó bá wa sọ yẹn kankan.
Ẹ ṣe ẹ̀yin èèyàn mi o, ayé yín ó dáa. Mo dúpẹ́ pé wá yẹ mi sí lónìí. Ọjọ́ orí gbogbo wa náà yóò mọ̀ gùn pẹ̀lú ẹ̀mí àlàáfíà.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣe wá rí jíjẹ ń bẹ lágbàlá o, bẹ́ẹ̀ sì ni mímu ń bẹ wàyí. Àmọ́ síwájú kẹ́ ẹ tó jẹ kẹ́ ẹ tó mu, àwòkó bá forí dáhùn èèyàn mi lára yá.
Ẹlẹ́lẹ́wẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ́ o. Ẹlẹ́lẹ́wẹ̀kọ́ ẹ̀wẹ̀lẹ́ o. A ò mà ní pé jọ́sùnkún ara wa. A ò mà ní pé jọ́sùnkún ara wa o. A ò mà ní pé jọ́sùnkún ara wa o. A ò mà ní pé jọ́sùnkún ara wa.
Àṣàbí. Àwọn arábìnrin mẹ́tẹ̀ẹ̀ta tó wà níbẹ̀, báwo ni wọ́n ti rí?
Mẹ́tẹ̀ẹ̀ta
Ta ni wọ́n bí?
Mímí náà ṣe rí wọn nù.
Kò jọ bí pé ìlú yìí ni wọ́n gbé o.
Ó fẹ́ dàbí pé ààrẹ ni wọ́n lẹ̀. Wọ́n ń sọmọ nílùú wa yìí.
Ọ wà bá wa jí iṣẹ́ kan wáyé. Ọ lọ síbẹ̀ wọn, èyí tó ga tó wà láàrin wọn yìí bá ń pè wá.
Wo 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 mo bá pè ìtọ́ga fún ó rí i pé kan dàbí ẹni tó kúrú fẹ́ jọ báyìí, ó sì ní kíní tí mo wà láyé.
Irú wà pálapàla wo nù mo lọ́rọ̀ kan ní bá a báwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ̀rọ̀ kó o wí fún wọn pé a fẹ́ rí wọn Olúwa tán.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta kí wàá pa wọn ṣé wọ́n máa dá mi lóhùn báyìí?
Wọn ó dá ọ lóhùn sí bóbì ni ó.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Àṣàkẹ́, jọ̀wọ́ gba ọ̀rọ̀ mi rò, ìwọ lẹni bí ọkàn mi.
Ìfẹ́, ọ̀rọ̀ ìfẹ́ ló sọ báwọn. Ọ̀rọ̀ ìfẹ́ gba èrò gidi gan. Àti wípé bó ti ń wò mí, bí mo ti lẹ́wà tó yìí, n ò lè gba ọkùnrin kankan láàyè láti bà mí lẹ́wà jẹ́.
Ẹ sórí ọ̀rọ̀ rẹ yé mi, àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé bí igi bá tóbi títí báyìí, iná òjò tí bíná bá sì jò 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 jò, bá a bá bomi pa yóò kú. Kò wá sí bí omi náà ṣe lè wà títí tóòrùn ò ní gbẹ.
Ìtumọ̀?
Ihun tí mò ń gbìyànjú àti sọ ni wípé kò sí bí obìnrin ṣe lè ní ipò tó, Tàbí tó ní ọlá, àgàgà kó wá ní ẹwà tó pọ̀ bíi tiẹ̀ yìí. Wò ó, ilé ọkọ náà ni ó gbẹ̀yìn rẹ̀. Dákun, gba ọ̀rọ̀ mi rò kó o gba ìfẹ́ mi láyè nínú ọkàn rẹ. Mo nífẹ̀ẹ́ rẹ̀, mo sì mọ̀ pé ń ṣe omi bíi pé kò ní bẹ́jà rẹ̀ ni. Omi yìí náà ni ó so onígbọ̀wọ́ fún ẹja.
Omi tó jẹ́ pé òun ló padà gbàbọ̀dé fún ẹja, òun náà ló tún padà ṣẹja jiná.
Má rò lọ bá wọn. Erin ń bẹ nígbò ká tó fi kìnìún jọba ẹranko, bẹ́ẹ̀ sì lẹ̀fọ̀n ń bẹ láginjù ká tó máa ṣọdẹ òkété. Ìwọ náà wo gbogbo àbá ìbò ti tó. Ọ̀pọ̀ obìnrin ní bẹ níbẹ̀ kí n tó yàn wọ ìláàyò. Bí òsì bàtà kò bá ró mi, òsì bàtà kò ní rò. Mo wá fẹ́ pé o mọ̀ wípé olórí ẹyẹ òun ni igi jẹ́.
Dákun o, kí ni ìtumọ̀ gbogbo àwọn àkànrèdè rẹ o? Àti wípé gan-an ọ̀nà owó ni gífi jó lórí ẹyẹ o.
O ṣeun, ẹ̀mí ò láyé o. Ọ̀nà tí igi gbà jẹ́ olórí ẹyẹ. Ṣé orí ẹyẹ tó ń wọ̀n? Orí igi ní ti jẹ, orí igi ní ti mu, orí igi gan-an náà ni ẹyẹ tó wá kọ́lé sí. Ṣé ìwọ náà wá rí wípé olórí ẹyẹ ni igi jẹ́ báyìí?
Àmọ́ jù bẹ́ẹ̀ lọ, jẹ́ kí n lọ rèé rò ó, nítorí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí ó gbèrò.
Bẹ́ẹ̀ ni o, àti pé ejò lẹ́yìn ọkùnrin ẹ ò ṣe nànú fún. Tinú ẹyin báyìí lẹ máa ń fẹ́ mú, bẹ́ẹ̀ bá sì ti mú tinú ẹyin ló bá parí nù.
Àríyíkẹ́, kì í ṣe bíi tèmi òye rọgbà. Nítorí kí iṣu tó di yán, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ni odó ṣe. Ìgbìyànjú odó ní sọṣú di yán. Ṣé gbogbo wàhálà àti ìdààmú tí mo ṣe láti lè rí ojú rẹ̀ ńlẹ̀, eyín ni ìwà ní mọyì rẹ̀.
Àní òkọlà kò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ òkọlà sẹ́yìn wa jẹ́ tuntun ni. Kájọ gbólówó rẹ̀ kì í ṣe tuntun rárá, kọ́ wí nǹkan mi.
Ajákájá tó bá gbólówó rẹ̀ yóò jìyà ṣe àrífín tó ṣe. Ìwọ gangan ni onítèmi, ìwọ ni ìfẹ́ mi, ìwọ ni ayé mi, ìwọ ni omi mi, ìwọ dẹ̀ ni iyọ̀ mi. Wo Àríyíkẹ́, ìfẹ́ ni kókó dùn àgbọn ní sí àgbọn tó fi ń dáàbò bò nígbà òtútù. Ìfẹ́ tí mo ní sí ẹ kò kí ń ṣèfẹ́ ìtàn, mo nífẹ̀ẹ́ rẹ dénúdénú ni.
Mo ti gbọ́ gbogbo atótónu rẹ̀. Sọ rí wíwá mi sínú ìlú yìí kì í ṣe dídùn inú mi. Tí n bá tiẹ̀ á lọ́kọ, ń ṣe sùúrù gidi torí pé kí ni n ní fẹ́ kógun tó lé mi kó ń lù wá kó tún lé mi padà sílùú wa. Ọ̀rọ̀ mi gbèrò oyè rọ̀gbà.
Àríyíkẹ́, irú ogun wo gan-an ló lé ẹ kúrò nílùú yìí?
Ọjà tóró bá dalẹ̀, irun obìnrin kankan ò lè bá wọn ná. Ọjọ́ burúkú èṣù gbomi. Ogun náà lè débi wípé.
Ogun ńlá lógun ọ̀hún, àmọ́ Elédùà ò ní jẹ́ a rí láburú mọ́.
Gbérọ̀gbà, ṣé ìwọ náà wá rí i pé ọ̀rọ̀ mi ó tó torí? Sórí, àwa mẹ́tẹ̀ẹ̀ta tó ń wò ó, òòṣà òkè ló kó wa yọ. Bí òun ṣe tẹlẹ́dùà ni, àbá ti bógun lọ. Ṣùgbọ́n orí ló yọ wá nínú ogun tó lé wa dé ilẹ̀ yìí. Sórí, n ò lè sogun olórogún mọ́ torí pé ojú mi ti rí tó. Ṣé bó ti wà yìí? Ṣé ìwọ wàá sọ fún mi wípé o ò tí ì láya ńlé tàbí o ò tí ì bímọ?
Àríyíkẹ́, òótọ́ ni mo ti láya, mo dẹ̀ sí lọ́mọ pẹ̀lú. Àmọ́ ọ̀sán kan òru kan ni ọmọ lèrè mi àti ìyá ẹ̀ wọ́n fò sánlẹ̀, wọ́n jẹ́ Elédùà pé.
Ah, má bínú. Tí mo mú ọ rántí ìṣẹ̀lẹ̀ burúkú yìí, foríjì mi. Sórí, mo wá mú dá ọ lójú ní báyìí wípé tí ẹni máa ṣe, wọ́n sì nífẹ̀ẹ́ rẹ̀ dójú àmì
Lóòótọ́,
àti ní òdodo.
Àríyíkẹ́, kí o fi ọkàn ara rẹ balẹ̀.
Agbára òjò kò ní kóhùn onílé wò, onílé ní kò ní gbà fún. Agbára òjò kò ní kóhùn onílé wò, onílé ní kò ní gbà fún. Agbára òjò kò ní kóhùn onílé wò, onílé ní kò ní gbà fún. Wo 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 arákùnrin bá ń jí.
Bàbá,
Ètò ṣe ń tó dúró ń bẹ̀, iṣẹ́ mi sílẹ̀.
kí ló dé bàbá? Ẹ wò, ẹ má bínú, mo ti fẹ́ parí rẹ̀.
N ò bínú. Èyí tí mo gbé fún ọ gan, àṣìṣe mo ṣe, àṣìṣe ńlá gbáà ni. Ìròyìn ẹ̀ ti kàn ńlá wípé kò sí sí oko tí wọ́n bá gbé fún ọ tí ó láṣeyọrí, pàápàá jùlọ nǹkan rí òní lálẹ́ hùn bẹ́ẹ̀. N ò bínú.
Ẹ wò bàbá, wọ́n fi ìhùn parọ́ mọ́ mi ni. Kò rí bẹ́ẹ̀ o bàbá. Ẹ wò, bí n bá parí eléyìí, bẹ́ẹ̀ bá tún gbé mi fún mi, gbogbo rẹ̀ ní bàyín ro, mi ò ń sọ̀lẹ̀ bàbá.
Ọkùnrin rẹ tó nígbà ẹsẹ̀, irú eré wo ló lè sá? Kí làṣeyọrí eré ẹ̀? Kó nú oko mi, mo ti rẹ́ ẹni tó ń tí wọ́n gbèsè mi fún. Ó dàbọ̀.
Ó dà bàbá, bàbá ẹ dákun, bẹ́ẹ̀ bá tiẹ̀ máa lé mi, wọn báyìí tí mo ti ṣe yìí, ẹ fún mi lówó rẹ̀ kí n fi wá nǹkan jẹ bí n bá délé.
Mo ní kó nú oko mi, ó dàbọ̀ máa lọ.
Bàbá ẹ dákun, bàbá,
Kó nú oko mi jáde, kó nú oko mi jàre.
bàbá ẹ dákun, ẹ ṣàánú mi.
Mo ti rẹ́ tí wọ́n gbèsè mi fún tí ó la tí ó la lẹ̀wù tí ó sèso re.
Bàbá.
Èmi mo fọlọ́n bẹ́ẹ̀.
Ìyá wa
Bólúwo ò bá tètè kówó wọn fún wọn bẹ́ẹ̀, wọ́n mọ rojọ́ kiri ni bí aláfiṣe èèyàn rò pé owó òun jù bá ń lọ ni.
tẹ̀sí mọ̀ pé bátẹ́gùn bá ti fẹ́ sí irun mi báyìí yóò mọ̀ dùn mí ni.
Ẹ mọ́ bínú, ẹ mọ́ bínú. Ẹ̀yin náà mọ̀ pé eléyìí tá a fẹ́ ṣe fún yín lọ́tẹ̀ yìí, ó kúkú yàtọ̀ sí gbogbo ìta ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Èmi tiẹ̀ jẹ́rìí yín.
Eléyìí ó sì dáa, yóò dùn wò lójú. Sórí dáadáa ẹ̀ bẹ́ẹ̀ bá sórí dáadáa kò lè ṣe. Ń bọ̀ wá, ń bọ̀, ń ní pẹ́ parí eléyìí ṣẹ́gbẹ́.
Ó dùn mí ni.
Mo tilẹ̀ wá sí dáadáa.
Ẹ dákun, ẹ bá ń dẹwọ́ fún Èmi kan ti rí pọ́wọ́ tí ìyá wa gbé yìí gan-an ó yàtọ̀ sí tẹ́lẹ̀.
Ẹ̀ díẹ̀ díẹ̀ mo dé. Ó yàtọ̀, ó yàtọ̀. Gbogbo ìgbàlẹ̀ yẹn gbọ́dọ̀ mọ̀ sóríṣiríṣi. Ẹ ti ń jẹrí o, kò ní dáa o.
Un. Ó dùn mí ni.
Ìyá ọmọlèrè, ó bẹ yín lé ní àbó òròde. Ta ni? Ó wà mẹ́rin, èmi ni o.
Ẹ̀yin ni.
Ẹ sì wá ń pariwo bí omi òkú tó rálejò. Tí ẹ̀gbọ́n náà, ṣé mi àti rẹ̀ ń bẹ nú ẹgbẹ́ ni? Kó o tó wá dansí lára lódò.
Ìyálọ́ládé, ṣé torí omi tó kàn yín lára lódò tí mo sì bẹ̀yìn sí lẹ́tí wọ́n bá mi jà sí nílé? Ó dá, ẹ má bínú.
Wò ó, ìyà tó jẹ ẹ̀gẹ́ nínú odó kó tó diyán, ó jẹ.
Ẹ wò ó, ẹ lọ ṣọ́ra yín o. Ẹni tí gbígbó ajé ò dẹ́rùbà ní kíkọ àkọ́kọ́ ni yóò dẹ́rùbà o.
Kóró gbálẹ̀nu rẹ̀ fún nǹkan tó sọ yẹn. Wò ó, èmi ló ń bá ọbẹ̀ wọn. Ó ń jẹ́ kó mọ̀ yìí pé ọ̀rọ̀ tó sọ̀kò sórùlé ọba ni. Ó ṣetán tí gbẹ̀du rẹ̀ ò ní dún mọ́ láéláé.
Wo, kò sí ohun tí o lè ṣe.
Èmi náà, ó gbà.
Kò sí ohun tó o lè ṣe.
Ní ẹ̀mí, ó gbà.
Bẹ́ẹ̀ ni. Rádaràda, ẹ máa gbà mí o, Ìyálọ́ládé. Ó wá ń dùn màrún màrún mọ́ mi nínú ilé mi. Wo, wàá gbà.
Wo Oyèbánjí, ìrònú ò san gbèsè o. Ká kárí bọnú báyìí kò tán tí ń ṣe ni.
Wo ọ̀rẹ́ mi, ṣé ò wá tó rònú? Alábọ́run mà ti ń dẹ̀wù mọ́ mi lọ́rùn. Sódìgbà tí gbogbo ará bàbá mọ ohun tí ń ṣẹlẹ̀ sí mi, àbí ńgbà tán bá mọ̀ tán, kí ni mọ̀ jẹ? Kí ni mọ̀ jẹ ọ̀rẹ́ mi? Ó sú mi.
Bá a bá ta a máa ń tọ̀ ni o. Nítorí bá a bá tọ̀, í máa ń dẹran nídìí. Èmi ò bá mu gẹ́gẹ́ bí àbá pé kó o lọ rí baba Fámúyìwá. Wò ó, ó dá mi lójú pé bó o bá lè rí baba Fámúyìwá, gbogbo ohun tí ń ṣe ọ́ ní yóò látúnṣe.
Bàbá Fámúyìwá. Bàbá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá lọ, èmi tẹ́ ń wò yìí, iṣẹ́ àgbàro ni mo máa ń ṣe. Àmọ́ bàbá, kò wá sí, mo kàn ń ṣiṣẹ́ bí erin, mò ń jẹ̀jẹ̀ ìlérí ni. Gbogbo àwọn tí mò ń bá ṣiṣẹ́ oko pátá, wọn ò ń sanwó fún mi, mi ò kì í rówó gbà. Àwọn tó bá jàjà fún mi lówó díẹ̀, kò sí nǹkan tán wá lè gbìn sínú oko tí n bá ti ṣiṣẹ́ tí wọ́n fẹ́ rèrè ń bẹ̀. Nǹkan kan ò ní yọ, mi tí ì rí nǹkan tó fẹ́ gbìn síbẹ̀ kò ní yọ. Ìlú yìí ló pé ìlú kẹta tí máa dé, ó sì tún ti ń ṣẹlẹ̀ sí mi.
Òkìkí ọ̀rọ̀ ọ̀hún náà ti wá ń kàn káàkiri. Débi pé ọ̀rẹ́ mi kan ló júwe ọ̀dọ̀ yín bíbà yìí fún mi. Àná làbá ti wá. Ọ̀rẹ́ mi ò sí lé, mo fi ní kó júwe fún mi. Ló fi jẹ́ ń débi, bàbá ẹ gbà mí. Ẹ má jẹ́ káyé mi bàjẹ́, bàbá ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ṣé o gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ bàbá,
Ìgbà tó o ti jókòó, tó o ti ń sọ̀rọ̀, nìṣẹ̀dá rẹ ti ń bá mi sọ̀rọ̀. Gbogbo ń tọ́ ọ̀nà sí ọ yìí, ọ̀rọ̀ rẹ ò kú gbẹ́bọ́ kò gbé tutù. Ibi tó o bá wáyé ń lọ́sẹ̀,
ibi tí mo gbá wáyé,
àkókò tó o kúrò nílé tó o fẹ́ gbéra gbogbo ìrìn àjò tó ń rìn, inú ìyá rẹ ò dùn sí ọ. Bọ́ ọ bá rántí pé ẹjọ́ ní ọ̀rọ̀ pọ̀, kó o rántí dáadáa. Ìyá òun ò tí ì fẹ́ kó o fi òun lẹ̀. Ló ṣé ìyá òun sì ń bẹ láyé?
ìyá mi wọ́n sì ń bẹ láyè.
Wọ́n ń bẹ láyé.
Bẹ́ẹ̀ni.
Mo kí ẹlẹ́dàá rẹ kú oríire. Ètùtù tó ṣe rèé o. Ọ wá ẹ̀ṣọ́ obìnrin, aṣọ tó bá dáa, gbogbo ohun tóbìnrin fi ń ṣẹ̀ṣọ́, kódà ọ wá jíjẹ múmu lọ, ọ wá tètè padà. Bọ́ ọ bá délé, wí fún ìyá rẹ wípé kì í ṣe pé ó wù ọ́ láti fi ìyá rẹ lẹ̀ o, n tó wù ọ́ láti rà fún wọn ń lọ wá lọ, torí ó wù ọ́ kó ṣe ẹ̀ṣọ́ fún ìyá rẹ. Ìwọ̀nba tó rí rèé, kò fẹ́ kí wọ́n gbà lọ́wọ́ rẹ̀, kí wọ́n wúre fún ọ kó lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá gbà lọ́wọ́ rẹ̀ tó wúre fún ọ, wò, tó bá wúre fún ọ lóòrọ̀, ìgbésí ayé rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí yàtọ̀ kóòrùn tó wọ̀, ayé rẹ̀ ó sì yí padà. Ní ọ̀rọ̀ rẹ̀ ẹgbẹ́ bọ̀ kò gbé tutù, kò jù bá ń lọ.
Ó ti tán bàbá, kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun bàbá.
Ìbọn bá ṣe wá jẹ́ kó jẹ́ ń gbọ́.
Ó dáa. Ẹ ṣé bàbá, tí náà dáa o. Ẹ ṣé o.
Ẹ̀yin Àṣàkẹ́, kí ló dé? Bó ti ń ṣe yìí ò dáa.
Kí ni mo sọ?
Ó yẹ bá yín fẹjọ́ rẹ sùn.
Pé kí ni?
Ó pé o kì í yọ̀dí, o kì í wá òun wá.
Dákun bá ń sọ fún Ìyèbánjí kì í ṣẹjú mi náà. Sórí ìyá mi tán wọ̀, wàhálà wọn pọ̀ débi pé kódà wọn ò jẹ́ ń jáde sílé.
Ìyá rẹ burú báwọn.
Ẹ̀ka bẹ́ẹ̀ bá ka tán tẹ̀ ẹ̀sà kẹsà sí ńlá po kálẹ̀ béèrè.
Ẹ̀yin ọ̀rẹ́ àfẹ́sọ́nà Àṣàkẹ́ ni mí, ìyá wa.
Ẹ gbà mí, ọ̀rẹ́ àfẹ́sọ́nà àfẹ́sọ́nà tí mo fi fún tó ní mo fọmọ fóun.
Bẹ́ẹ̀ni, ẹ
Ìwọ náà tún wá lẹ́nu lágbárí, ò tún sọ pé wọ́n lọ̀rẹ́ àfẹ́sọ́nà rẹ̀, orí yín ti burú. Sẹ́yìn tẹ́ ìjọmọ̀ mi ọgbọ́rọ̀ sí lẹ́nu ni. Dúró, àfẹ́sọ́nà rẹ̀ tẹ́ ní fẹ́ kò sí nílé, ìwọ wá ṣe léde àbí bẹ́ẹ̀ kọ́?
rárá ìyá wa o, èmi ń kọjá lọ ni mo wá ní pé kí n yà kí n kí Àṣàkẹ́ ni ìyá wa.
Ò ń kọjá lọ ọ̀nà ibi tó ń lọ ọ̀wá mọ̀nà bẹ̀mọ́ ibi lọ wá fàdà gbárọ̀ sí, orí rẹ̀ ti burú.
Bẹ́ẹ̀ni ìyá wa.
Tí n bá tún já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ nínú ilé yìí, àti wá àti wèrè àfẹ́sọ́nà wèrè tẹ́lẹ̀ ń jọ kóra yín kiri, tí n bá já pẹ́tẹ́ ẹsẹ̀ ó tún dúró. Ń tún sọ̀rọ̀ olóbùkún tún sọ̀rọ̀, olúwọlé ẹran wọ́kùn ń tún sọ̀rọ̀. Àbí àgbà mi ni sáwọn wèrè tí òjò gbọ́rọ̀ sí lẹ́nu ni. Kí wọ́n ní? Rárá kí ni? Orí ẹ burú gbọ́, ọmọ tó níyàwó ní sùn lọ́rọ̀ èmi rẹ, òun náà ní fojú borun. Tó o bá náà ní gbọ́rọ̀ sí mi lẹ́nu, gbogbo ẹtí bá ti rí pẹ̀lú rẹ ni wọ́n mọ̀ lé. Ń sọ fún ọ pé èmi ni mo bí ọ. Àwa wíta láìwíwèrè olòṣì eléyìí náà, òun lọ̀rí àfẹ́sọ́nà rẹ̀. Olòṣì orí bó ti lóun ó rí apárí orí bó ṣe rí ó digun kalẹ̀. Àfẹ̀mọ́kọ́ ọmọ pàǹdì gan lè tọra wọlé. Aṣọ wèrè méjì olúwọlé ẹran wọkùn. Ẹgẹ́ tún rí lẹ́yìn ọmọ mi.
Ọkọ mi.
Olùfẹ́ mi, Àríyíkẹ́.
Ah, oyè rọ̀gbà tèmi nìkan. Sọ́ọ̀rì, gbogbo ìgbà tí n bá ti ń rí ọ báyìí, nífẹ̀ẹ́ rẹ máa ń pa mí bí ọtí. Kódà mi ò rí ohun kí ohun tí mo lè fìfẹ́ rẹ wé lókun àyà mi, àfi bíi pé òun rọ́kùnrin rí.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nífẹ̀ẹ́ rẹ máa ń rí lókun àyà mi. Àmọ́ o, èmi ní ohun tí mo lè fi ìfẹ́ rẹ wé lọ́kàn àyà mi.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀.
Ó dáa, kí ni o?
Àríyíkẹ́, ìfẹ́ rẹ dà gẹ́gẹ́ bí ẹ̀mí nínú ara. Nítorí tí ò bá ilé sẹ́mi, kò sí ẹ̀dá. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ nífẹ̀ẹ́ rẹ máa ń rí lókun àyà mi. Bó ṣe máa ń ṣe mí ní gbogbo ìgbàkigbà tí mi ò bá ti fi ojú mi dédé, tí mi ò bá ti fi rí ọ. Ayún ẹ máa ń so mí ni.
Ah, Fún èyí tó wí yìí, ń wà kọrin kan fún
Lóòótọ́, inú mi á sì dùn láti gbọ́.
ọ. Ẹ bí bá ti kọ́ fún ọ ló ṣe gbà o. Bóhùn mi dùn bí ó dùn, ọ gbà bẹ́ẹ̀ ni o.
Ṣe déédéé ara mi ní ọ̀sẹ̀.
Ọ̀dà. Orin náà lọ báyìí. Omi ní í ṣonígbọ̀wọ́ ẹja o. Ẹja ní í ṣonígbọ̀wọ́ omi. Olólùfẹ́ mi fàyè gbà mí o. Ìwọ lẹni bí ọkàn mi, ìwọ lẹni tọkàn mi yàn o. Òye rọ̀gbà tèmi, ṣonígbọ̀wọ́ mi.
Olólùfẹ́ mi, ìwọ ni ẹni tí ọkàn mi yàn.
Ṣé ìwọ náà wà ní kọrin fún mi ni?
N ó kọrin fún ọ, àmọ́ kì í ṣe lónìí.
Tó bá ti dọjọ́ mi, á kọ́ fún ẹ. Kí n má kọ́ fún ẹ sìn, ó lè mọ́ nìyí.
Ọ̀dà.
Àmọ́ ìwọ ni onítèmi. Mo nífẹ̀ẹ́ dénúdénú, mo nífẹ̀ẹ́ tọkàntọkàn.
Wò mí, èkùrọ́ lalábàákú ẹ̀wà mi ààrẹ.
Iná fẹ́rẹ̀ ní jólókọ àyà mi. Ó sí ọkọ mi.
Àyíkẹ́.
Bí o bá ṣẹ̀ṣẹ̀ ṣe kì í dédé ṣẹ́. Bí o bá sí nǹkan obìnrin ò lè jẹ́ kúmọ́lú. Bí o bá sí rọ̀gẹ̀rọ̀gẹ̀, dá ìrókò lè dédé
Ìyá ọmọlérè. Ìyá ọmọlérè.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ni ẹ ti gbọ́.
Bá a ti rí nu o.
Ọmọ lè kọlu.
Ọmọ ni bàbá.
Kí ló ṣe? Ọmọlérè. Ọ̀sán já, ọ̀run dọ̀pá. Àṣé lóòótọ́ ni pé gbogbo ẹ̀kọ́ tí ń bẹ nínú àgbọ̀n, pé gbogbo ẹ̀kọ́ ni yóò jọta. Ṣé pé gbogbo wa kọ́ la máa dàgbà? Ẹ̀yin yẹn wí. Ìyá ọmọlèrè náà ti kú. Ikú tó pa gbé máa jẹ̀bi aró. Àbẹ́ rí pé ikú tó pa àlùkò jẹ̀bi òsì. Ẹ̀rí pé tukú tó pa lèkélèké, ó tún wá jẹ̀bi ẹ̀fú. Ikú ò mà ṣe ká.
Òtítọ́, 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 òtítọ́.
Ikú mà ṣe ká.
Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kí kinní kan yé yín o. Bẹ́ẹ̀ni tó bá palẹ̀ òkú mọ́, òun ló sòkú o. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ ká ẹ bá mi gbé, ẹ bá mi gbé ẹ tó.
Ikú má dájú Elédùà.
Àṣàkẹ́ tó bá lọ, Àṣàkẹ́ tó bá lọ, Àṣàkẹ́ tó bá lọ. Èmi ni mò ń bá wí nínú ilé lọ sábòde. Àṣàkẹ́, èmi ń bá wọ́n wí nínú ilé ìwọ sábòde. Ẹ gbà mí. Èmi lèmi ń bọ́ sọ̀rọ̀ Àṣàkẹ́ ló bínú jáde. Ṣé ó fi mí lẹ̀ sínú ilé ó sì máa lọ? Èsì o. Àṣàkẹ́ tara rẹ ni mò ń wí fún ọ. Èrò tètè sùn, èrò tètè jí, tàrí èrò là ń wí fèrò. Mo mọ̀ tí bá tèmi débì kan. Mo mọ̀ tí gbé tèmi bẹ́ẹ̀, mo mọ̀ tí gbé dáyà. Ìwọ ló kù kó múra. Àwọn ọ̀rẹ́ òṣìwò lọ̀rẹ́ tí wọ́n ń kó kí lọ́jọ́ ayé tiẹ̀, tí wọ́n ilé wàwọ̀ wánu ilé tó jẹ́ pé wọ́n ni wọ́n mọ́ wá wọn lọ. Ọjọ́ mọ́ gbóyún ẹ̀gbẹ́ àgànná. Ẹ̀rín rẹ̀ pa mí. Wo sórí bá bá ṣèṣì tán fún ọ lóyún mára àgànná ń bẹ̀ ń tọ́ jẹ lóyún ọ. Ò ní gbóyún ẹ̀sìn kan yún ẹlẹ́sìn nìkan ò ní gbégbénu lé tèmi ní àyín. Nígbà tí kì í ṣàfiṣe fún ọ, ṣé mo ṣe fẹ́ lò gbèsè ayé rẹ nu? Àṣàkẹ́ ṣàánú mi ìwọ ọmọ yìí. Sórí gbogbo ètí mò ń sọ fún ọ yìí tara rẹ ni. Kò tí ì lè yí ọ báyìí, yóò yí ọ lọ́la. Kọ́ máa lọ, kọ́ máa kiri kì í ṣáá, kọ́ máa kiri bí awọ́de òkú.
Ó dáná ìyá mi, mo ti gbọ́.
Ṣí ọ kọ́kọ́ sí wọnú ilé kọ́kọ́ rẹ̀ wọnú ilé.
Mo ti gbọ́ ìyá mi, mo ti gbọ́.
Bàbá àmọ́ gbọ́, bọ́ bá gbọ́ ọgbọ́ fẹ́lẹ́dà rẹ, bó sì gbọ́ ọgbọ́ fẹ́lẹ́dà rẹ, kọ̀ọ̀kan mi.
Bí o bá ṣẹ̀ṣẹ̀ ṣe kì í dédé ṣẹ́.
Èmi wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa.
Oyèrọ́gbà, kí lẹ́kùn yìí? Mo fẹ́ kó mọ̀ pé kò ní fẹkún àsùn. Kó o sunkún láti ní dọ̀la, kò ní kíyàwó àtọmọ rẹ ó jí padà. Oyèrọ́gbà, àfi kó o mọ́kàn, kó o gba kámú pé b'Elédùà ni ó ti rí lórí yìí.
Mo fẹ́ kó o dárayá, kó o kókó lọ́kàn. Ìyá mi ló ní wá wò ọ́. Nígbà tó jẹ́ pé o jẹun látìgbà tọ́rọ̀ yìí ti
Sọ̀rọ̀ mi ò wá jẹkún lọ.
Kò sẹ́ni tó máa nọ́rọ̀ yìí ò dùn ọ́, ṣùgbọ́n kí la fẹ́ ṣe f'Elédùà? Olú ọ̀run ti ní òrì ló kúkú rí. Màá fẹ́ kó o gbà kámú, Oyèrọ́gbà.
Gbẹ̀kọ́
Dárayá kó ṣe bí akin.
kí n dárayá, mo ti dárayá.
Yá dìde dìde dìde. Oyèrọ́gbà.
Tí kì í bá ṣe ti àpamọ́lélé tí ń dààmú ológìnní tí ò jẹ́ kí wọ́n mọ̀ pé ológìnní ń ṣọdẹ. Ṣebí tó bá yẹ pé mo ti finú ṣoyún ni, ìyá mi wọ́n fi wálẹ̀.
Abomilámù tó lóhùn reegun, kí wàá ní kẹ́ni tó lọ pọnmi lódò lóhùn rí nígbà tí ìyá wa wá ń ṣe báyìí, kí wàá ní kẹ́lẹ́dàá ti wá wá ṣe.
Kò yé mi o, àbúrò mi. Nǹkan tèmi tiẹ̀ tún rò ní wípé bó bá dọ̀la, ká lọ bá àbúrò wọn, ká lọ fẹjọ́ ìyá wa sùn.
Ó dàbí pé ìyẹn náà dáa báwọn.
N tá ṣe nù o.
Mọ̀ ṣe ìyàwó àtọmọ níjọ́ kan ṣoṣo. Ah, nǹkan burúkú. Àmọ́ síbẹ̀síbẹ̀ òye rọgbà. Torí n ò ní fẹ́ òru lọ́bì kankan o. Màá fẹ́ gbà wípé bẹ́lẹ́dùmarè ti fẹ́ báyìí ní sọlá. Torí bó o bá tún ro ìrònú yìí lápọ̀jù, kò lè sa rẹ láǹfààní kankan. Torí ohun tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́. Kó o sì mọ òwò. Kò sírú etí tí ó gbọ́rú eléyìí tínú rẹ̀ ò ní bàjẹ́, pàápàá jùlọ àwọn ọ̀rẹ́ rẹ̀. Inú wo ò dùn rárá rárá rárá.
Oyèrọ̀gbà, èyí tó dá èmi lójú ń bẹ̀ ni wípé ewé kan báyìí ò ní bọ́ lára yìí kọ́ bá mi òkè mọ̀mọ́ sí. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ló ti létò níwájú Elédùmarè. Torí pé bí ò bá rí bẹ́ẹ̀ ni, ìyàwó àtọmọ mi kò sí tí ìpẹ́ kò tí ì jìnnà. Ẹlòmíín tún ti rọ́pò. Kí wàá la wá ń sọ? Bí ò bá jákọsílẹ̀ táwọn kọ ni, ó dá mi lójú pé wọn ò ní tí kú. Ó sì ti wà nú àkọọ́lẹ̀ wípé wọ́n bá tiwọn lọ, ẹlòmíín ò wá sínú ìgbésí ayé rẹ̀ ni. Èmi ò ní fẹ́ kó o rò jìnnà o, nítorí pé tó bá bẹ̀rẹ̀ sí rò báyìí, inú tiwa náà ò ní dùn o. Bó o ṣe ń ká ṣíóṣíó tó ń ká gbọ́gbọ́ yìí kò tẹ́ èmi gẹ́gẹ́ bí ẹnìkan lọ́rùn. Dákun dábọ̀, fi èdè nú kó fi èdè gbogbo ara jọ.
Ọ̀rọ̀ ìwọ pẹ̀lú Àríkẹ́ ní ti ń wọ̀ bọ̀ díẹ̀díẹ̀. Èmi rò pé kó o máa fi yín pàrònú rẹ̀ nì jọ bí pé Elédùmarè fi Àríkẹ́ rọ́pò fún ọ ni.
Tọ́ ni o.
Ọmọ lérè.
Pẹ̀lú aya mi.
Wọ́n fò sánlẹ̀, wọ́n jẹ Elédùà nípè. Ẹ̀yìn kí wọ́n lè rè mí gangan.
Mọ́tò ro lọ bá òun mọ́. Máa fẹ́ kó o sọkàn akin. Àròkàn àròkàn nífẹ̀ẹ́ kún àsùndá o.
Wo Oyèbánjí, ìyá ìyàwó rẹ burú o, ó sì yẹ kó lè fún mi lọ́wọ́ tèmi, ǹgbọ́n ọ̀rẹ́ rẹ ni mo jẹ́. Wọ́n pé iná ò ní jó lóko kó má bọ̀wọ̀ fagbó rèké áwù.
Wo ọ̀rẹ́ mi, mọ́ bínú. Àṣà nítorí pójò ń pani kánà fọ̀rùn ya. Àti wípé n tó bá dé bójú, dandan ni kó dé bá mú. Mọ́ bínú, sùúrù náà láàní. Mọ́ bínú.
Ẹ wo, ẹ má bínú pé mo dá yín dúró. Àlàbí, dákun má bínú ọjọ́. Ṣé mọ̀ pé ẹwùrì kì í dá pàṣẹ náà láìsí alágbẹ̀dẹ? Alágbẹ̀dẹ ni ó pàṣẹ fún ẹwùrì. Ìyá ọmọ ni ó sá pàṣẹ fọ́mọ.
Wo torí fún ìtò wá wí, inú mi ti yọ, n ò bínú mọ́.
Ṣó mọ̀ pé eku tó bá ṣe sùúrù ló ń jẹ egungun orí ológìnní? Ọkùnrin tó bá ṣe sùúrù ní mọ̀ ń ráya fẹ́.
Lóòótọ́ ni, Èmi náà mọ̀ pé onísùúrù ló ń fún wàrà kìnìún. Àmọ́ jọ̀ọ́ má jẹ́ kí wàhálà mi ó já sí asán.
Ọ̀dà. Akànwó, mọ́ bínú ọkọ mi nígbà owó oṣù rẹ̀. Bó o bá délé, bá a sọ fún ìyàwó rẹ̀ pé iṣu tẹ́ẹ̀tún wáyìí mẹ́fà rú ti 12 tẹ́ ẹ tà fún mi, òun ni kẹ́ bá ń wá mẹ́fà péré, 12 tí mo rà díẹ̀ sí kù lé ń bẹ̀, mẹ́fà tó sàn ogun dáadáa.
Mo jíṣẹ́ fún un. Igi ni tí bí mo ní tí mo ní mo fẹ́ gé òun, tí mo bá ti gé á tún kó wá bí lọ́la.
Màmá ṣe lẹ́nu ní kí n máa retí yàwó la.
Ó dọ̀la.
Ẹ ṣeun ẹ̀yin àbúrò mi. Inú mi dùn bó ṣe jẹ́ wípé èmi náà ni ẹgbẹ́jọ́ wá bá. Ṣùgbọ́n ohun tí n fẹ́ jẹ́ kó yé yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, wọ́n ní òjò ò ní rọ̀ kéré múra àti sẹ̀. Òbí ẹni ò ní pani láṣẹ kọ́mọ kan wá máa fẹ́ yí àṣẹ òbí dà lọ́mọ tó bá jọmọ alálùbáríkà. Ìyá yín tó ń kọ̀ fún yín pé kẹ́ ẹ sì ṣe sùúrù kẹ́ ẹ má ìyàn ọkọ, ó ní ohun tí ìyá yín rí o. Àti pé kò sígbà tá a dáṣọ orílẹ̀ fi wọ́, gbogbo ìgbà tá a bá dáṣọ wa kí Elédùà jẹ́ ó yẹ wá ni.
Ẹ ṣeun, ọjọ́ yín ò dálẹ̀ fún wa.
Àṣẹ.
Ẹ tún bẹ̀ pẹ́pẹ́pẹ́ báyìí, ẹ pẹ́ fún wa.
Àṣẹ.
Ṣé bí gbogbo wa náà la mọ̀ wípé etí báyìí òun ló nígbọ̀wọ́ orí, etí yín sì mú kí fìlà ó yẹ rí.
Wàá rí mi pa.
Ṣé bàbá, nígbà mo wá wò tún mo wò tí mo wò pé tá a lá lọ bá tó bá wa báyà wa sọ̀rọ̀, tó yẹ pé tẹ́ ẹ bá báyà wa sọ̀rọ̀, ìyàwó gbọ̀n wọn sì ṣe nǹkan tí ó dùn mọ́ wa nínú. Mo wá wò sà, mo wò pé ẹ̀yin náà ni. Mo sì mọ̀ pé Elédùà báyìí yóò fún yín sí i.
Ẹ ṣeun bàbá, àgbà yín ò dálẹ̀. Ẹ̀yin àgbà náà lẹ bọ̀wọ̀ pé babaláwo kan kì í kọ̀hún sí ifá lẹ́nu. Àmọ́ pé náà lè bá wa báyà wa sọ̀rọ̀ kán gbọ́. Torí ẹ bá wa bẹ̀ wọ́n kán dákun kán tùkúná lẹ́yìn ọ̀run.
Wọ́n ní bí ìyá ẹni bá ń dunnú sí ni, Elédùà ló ń dunnú sí ni. Bí ìyá ẹni bá sì bínú ẹni, kò sí babaláwo náà tí ò wẹ́rí náà dànù fún ni. Elédùà ń bínú sí ni ni. Ẹni fẹsẹ̀ kọ́ lọ́dọ̀ àwọn òbí yín. Gbogbo ohun tí ìyá yín bá yín sọ ní kẹ́ ẹ gbọ́ kẹ́ ẹ gbà. Gbogbo ìgbà tẹ́ ẹ bá fẹ́ yàn, ìfẹ́ rẹ̀ lẹ́yàn. Ṣé ẹ ti gbọ́ ohun tí mo wí?
Ọmọ Bóníkẹ́, kí ló tún wá dé? Ṣé n tí wà kán rè? Ìjà ṣe ń tá a ṣe, ìjà ṣe ń tá a ṣe, ó ti ń pẹ́ jù.
Ah ah ah, a ní kò ṣe sùúrù.
Ẹ̀rù inú ẹ̀kọ́ ni ń ba alágbà mi o, nítorí pé ẹni tó gbẹ́ kòtò gbẹ́jẹ̀, èèyàn tó sì kó síbẹ̀ nù dà lápá. Ìgbà mélòó la fi ṣe ń tá a ṣe?
Òkété mi ò púpọ̀ òun ògùn yán, ẹnu ọ̀nà rẹ̀ ló kọ̀ tí ò gbọdọ̀. Kì í ṣe pé kóhùn mi kọ́ bá ń lájọṣepọ̀, ṣùgbọ́n ẹ̀rọ yí ọkùnrin ní bà mí.
Ẹ̀rù bíi ti bò ó. Àfòmọ́ tó ní bí igi bá lè wò kó wo, ilé ara rẹ̀ ní bàjẹ́. Wo bí n bá ra burú sí ọ, ara mi ni mo rò sí i.
Síbẹ̀síbẹ̀ náà n ò gbà, nítorí mo ti bẹ́lẹ̀ dá mi dá májẹ̀mú wípé ó di alẹ́ ọjọ́ ìgbéyàwó mi kọ́kùnrin kọ́kùnrin kan báyìí kó tó ṣí ní láṣọ wò. Àti pàgbàdà tó ń wò ó tí ò bá gbóná ìgbàdo ò lè ta. Mo rí ọ̀nà o, kélédùmarè ojú wa rí.
Àbí ojú mi sùn? Ọmọ yìí tó gbọ́, ẹ mo mọ̀ wípé ọjọ́ kan jọjọ kan tọwọ́ mi ò tẹ̀, ọjọ́ kan jọjọ kan. Àbí kí wàá la fún táǹbù táǹbù bò wàhálà.
Bàbá, ọ̀rọ̀ lórí àìríjẹ àìríná mi tí mo wá fún ní ọjọ́ òní, èní lọ́jọ́ tí ẹ dá tó pé mo ní kí n wá gba àwọn iṣẹ́ tẹ́lẹ̀ ẹ̀sìn kalẹ̀ dè mí.
Kò burú, mo ti yanjú iṣẹ́ yín. Wo ọ wọnú ilé lọ ní ìsìn, ọ rí ọṣẹ kan tí mo lẹ̀ mọ́ ara ìgànná. Mú ọṣẹ hùn, kó àwọn méjèèjì lọ sí etí odò kó rí fi wẹrí fún wọn ńbẹ̀. Bàbá ti ṣèyí, ọ̀rọ̀ yín ti dayọ̀.
Bàbá, èyí náà wẹ̀rí ni.
Yóò wẹrí ni, orí wọn burú ni.
Ẹ ṣé bàbá. Mo wẹ̀kú dànù ó ẹbí o.
Òwò ẹ̀kú dànù ó ẹbí. Òwò ẹ̀kú dànù ó ẹbí o. Òwò ẹ̀kú dànù ó ẹbí. Òwò òṣì dànù òwò tún kú mọ́. Òwò ẹ̀kú dànù ó ẹbí. Òní kún kékeré o.
Àṣẹ o.
Ọwọ́ rẹ̀ ó tẹ́tí.
Àṣẹ.
Àṣeèrí yóò dágbére fún ọ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Látòní lọ, ọwọ́ ayé ò ní ká ọ mọ́.
Àṣẹ o, àṣẹ o. Àṣẹ.
Pẹ̀lẹ́ ǹlẹ́, yá gbórí òkè rèé pè kejì rẹ wá kó pé mọ̀ bọ̀.
Ẹ kú iṣẹ́ bàbá.
Pẹ̀lẹ́, orí rẹ ò ní burú, orí rẹ ò ní gbàbọ̀dè.
Àṣẹ wa. Àṣẹ wa.
Pẹ̀lẹ́, yá gbórí rẹ. Owó ẹkú dànù owó ẹbí o. Owó ẹkú dànù owó ẹbí.
Àṣẹ o, àṣẹ wa o.
Owó òṣì dànù ó tún kú mọ́.
Àṣẹ o, àṣẹ wa.
Owó ẹkú dànù owó ẹbí.
Àṣẹ o.
Ọwọ́ rẹ ò tètè o.
Àṣẹ wa.
Kò bẹ̀rẹ̀ sí ní wí fún e.
Àṣẹ wa.
Èjì ògbè yóò gbé ọ lékè ọ̀tá.
Àṣẹ.
Fámúìwá, àìmọṣẹ́ kọ ọmọ orogun òun ló mú un torí ibomi gbóná.
Ẹ wò ó ìyá, ṣe rí iṣẹ́ tá a fi rán ikọ̀ nìkan jẹ́ o. Ẹ mọ̀ wípé bàbá mi ló gbéṣẹ́ ilé mi lọ́wọ́. Bàbá mi ò sì sétì rí. Ẹni ó rán ní sẹ́là bẹ̀rù o, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fún.
Iṣẹ́ ikú ni bàbá rẹ̀ rán ọ.
Iṣẹ́ kú ẹ̀wẹ̀. Ẹ wò ìyá, ilẹ̀ ni mo tẹ, ikú ò sì gbọdọ̀ palẹ̀, ògbólógbòó àjẹ́ ò gbọdọ̀ mú mi arọ̀. Bíjì bá jà ṣe ní dọ́yà yọ, àtọlẹ̀dọ́lẹ̀ ń tàdán. Bárìgì ṣẹ́gi bá sì ṣẹ́gi ara rẹ̀ nídìílé, ewé fojú diná ewé dẹ́rú, ọ̀gbẹ̀rì fojú dayé ó sì báyé lọ. Ọ̀fojú di mí lónìí, lónìí náà ló sì ráyè mọ́.
Káre ọmọ akínní ọ ń wàá fi ọ́ pàrokò fún bàbá rẹ̀. Igi gẹ́gẹ́gbẹ́ ọládìmọ̀yán, ìwùrà gẹ́gẹ́gbẹ́ ọládìmọ̀sù, ẹni rù ó pa lórí, ẹni tó sọ kalẹ̀ ó kẹ̀ nítán, ẹni tó wá ṣe à níṣe ni ẹnu rẹ̀ fàyà pérégedé, wọ́n pàrokò fún bàbá rẹ̀ ó yá.
Ẹ wà yé ẹ wà kí tí mo bá ń gbẹ kiri.
Babaláwo yìí o.
Bàbá Fámúyìwá.
Ikú bá wọ̀lú, jìnnìjìnnì rẹ̀ máa bò níyàn. Bàbá wo lọ.
Ti tó o, wọ́n fẹ́ kó ṣera rẹ léṣe. Kò bá ké látòní dọ̀là. Èyí ò wí kọ́kọ́ rẹ ó yí padà o. Dọ́kọ̀ ọ̀rẹ́ mi ó ṣera rẹ léṣe. Ó sunkún mọ́. Ó bá fẹ́ kó ṣera rẹ léṣe, kò sẹ́ni tí ó tọ́jú rẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ìyàwó ti tó.
Kò kọ́kọ́ lẹ́yìn ọmọkùnrin, iná dilẹ̀ lẹ́yìn aṣoṣo jẹ. Sùúrù ló ṣe o, ṣùgbọ́n ohun táwọn èèyàn ń wí. Abárẹ́ni tó ní òdùn, òun náà lu bàbá tiẹ̀ pa kó wo bó ti rí. Sùúrù ni ó ṣe.
Ẹnu ẹkún ilẹ̀ sì wà. Ẹni tó palẹ̀ mọ́ òkú, òun ló bo òkú láṣìírí. Ẹni tó ń sunkún, ariwo lásán ní ń pa. Ọ̀rẹ́ mi, àwòrán tí wá ń jẹ fẹ́ yẹ, fíòfíò tí tẹnu ìgbín mọ̀rọ̀, ẹyẹ ògínní tó fara pé wíyẹ sáwéré pèpè. Káwòrí ó jẹ nímú rẹ̀, ọ̀run rẹ̀. Ẹ̀yin ẹ wá wò mí o, àní rírú ẹ̀ mọ́, àní rí kú ọmọdé, àní rí tàgbà náà.
Àṣẹ, àṣẹ, àṣẹ,
Elédùmarè ó máa fi sọ rẹ̀ sọ gbogbo wa.
àṣẹ o.
Ẹ pẹ̀lẹ́, ẹnujú yín nù. Àmọ́ ẹ wá gbọ́ mi o. Yàrá tá a tẹ́kù sí, kẹ́nikẹ́ni nínú yín má ṣe sílẹ̀kùn bẹ̀ wò, nítorí àwọ̀ awo a sì ń ṣètùtù lọ́wọ́ nù rẹ̀ àti ìparí. Bàbá parí, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ wá dákun, mo fẹ́ kẹ́ ẹ nujú yín nù, ṣé ti gbọ́? Ẹ pẹ̀lẹ́.
Ìyàwó ti tó.
Ẹ wò ó, ẹ má fi ọ̀rọ̀ oko ẹmu lílọ làdó mi. Bọ́rọ̀ bá dòrò ẹ̀kọ́ ẹmu lílọ, akèrègbè ní ẹ pè.
Bẹ́ẹ̀ ni, lọ́dọ̀ èmi ọmọ Bóníkẹ́. Níṣe ló dàbí ẹni wípé gbogbo ìfẹ́ tí ń bẹ lóde ayé yìí kò dàbí ìfẹ́ mi. Àkànní mi. Àkànní, ìyẹ̀rú ọ̀kìn ọmọ ọlọ́fà mọ̀jọ̀, ọmọ abíṣujó kan, ìjàkàn ìjàkàn tí wọ́n ń jà nílé ọlá lọ mí. Ẹ wo, ẹ má jẹun torí àwíjàre kí tó ń tán lẹ́nu. Ìfẹ́ nífẹ̀ẹ́ mi dànsákì rẹ̀. Ìfẹ́ nífẹ̀ẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ọ̀dọ̀ rẹ nìkan kọ́ nífẹ̀ẹ́ pin sí o. Bẹ́ẹ̀ ni, iṣu náà fẹ́ wẹ̀ sí yan. Iṣu lè rí, torí iṣu nìkan kọ́ ló fi ń gúnyán. Àmọ́ èèwà ni tàgbàdo tó náà fẹ́ wẹ̀ sí ẹ̀kọ́. Irọ́ ńlá pátá ni kò lè rí. Ah, ọkọ mi, Fámúyìwá, olówó orí mi, adúmáradán, kò ga jù, bẹ́ẹ̀ ni kò kúrú jù. Ah, ọkọ mi, Àrẹ̀sà jìgì, ọmọ ojú tí ńlá lọ, ọmọ ọba gbó ẹkọrọ, ẹ̀yìn ṣe kàndú oyè, ìran bàbá ńlá kú bàbá rẹ̀ joyè tán kó tó bọ́ síbẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà fẹ́kọ̀ọ́.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ẹni bá lóòṣà tó ń fi ẹ̀kọ́ bọ̀ kò gbọ́dọ̀ bá wọn bínú alágbàdo. Àti wípé ẹwà ọ̀kín tẹ́ ẹ rí òun kò pé ápọ̀kín lọ́bẹ̀ ẹyẹ o. Ìfẹ́ mi, òye rọ̀gbà tèmi nìkan. Apọ́nbépo rẹ́, eyín mẹ́nugún, àgùntà sọ́ọ̀lò, ọmọ màràmàrà tí ń ragbá ẹrú lóòjọ́. Ẹ̀yin méjèèjì sì wá ń sọ̀rọ̀ ọ̀fẹ́ bíi pé ọ̀dọ̀ yín nìkan lè fẹ́ pín sí. Ìfẹ́ mi àtàdérọ̀gbà kódà àtòdì ọ̀run ló ti wá. Ẹ̀rín ó ti jẹ́ gan lẹ́gbọ̀n.
Ẹ wo, ọ̀dọ̀ oníkálukú ni kò wà.
Bẹ́ẹ̀ni, oníkùsì ló mọ̀ọ́kà. Wá ní ṣé wọ́n mọ̀yán kí ni? Sọ́ọ̀pọ̀ rí wa ni àlọ́ bàjẹ́ wọ́n lò bàjẹ́ ó sì ń wù níwà sọ́ọ̀pọ̀ rí wa ni ọ̀lẹ́ kíyàn. Ṣé wo ni ò tó wo ni àbí wo yàn ni ò tó wo yàn? Bọ́mọ̀ sọ fún bàbá rẹ̀ ọmọ àlè.
Irú gbámà ní gbà ń sọ. Àti pé àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ ni. Yóò padà kẹtàn sáré ni.
Rádaràda.
Ṣé mi ò dé?
Nígbà tẹ́ ẹ gbìyànjú tí ò sì tí ì yọ sẹ́rẹ̀ẹ́rẹ́ bàbá rẹ̀ rè bí a ti ń bá ní sí létí bí ara rẹ̀ yóò yá.
Sẹ́rẹ̀ǹdà.
Sẹ́rẹ̀ẹ́rẹ́ bàbá rẹ̀ rè.
Nada.
Ó rè bàbá.
Ẹ yàgò mẹ́. Èsì mo rí wọn, ìdàgbà mo rí wọn. Ìkorò para jẹ́ òun oṣó wọn jọ pàdé lójú kan ni orí rẹ̀ burú ni. Mo lè lọ.
Mo lè lọ.
Ẹ̀wọ̀n òkúta sọmọ pẹ̀lọ́pẹ̀ sọmọ ni. Mo rí ọ. Èyí ti ṣe irú gbówó ni wọ́n ti rẹ́rẹ́ wá. Atọ́ tá a gbọ́dọ̀ mì sétí èèyàn tó bá mi wòròwòrò sétí èèyàn ọ̀run làlà. Dájúdájú iṣẹ́ kò èèyàn náà wá jẹ́ èèwọ̀. Mo ti gbìyànjú lórí ọmọ rẹ gẹ́gẹ́ bí ipá mi ṣe mọ. Ọgbọ́n tó sì rèé, ọ wàá mú ó lọ mú sọ́dọ̀ àwọn tó kù ẹ̀. Bóyá tí wọ́n bá fẹnu jẹ́wọ́ ohun tí wọ́n ṣe, ara rẹ̀ ó balẹ̀. Ọgbọ́.
Mo gbọ́ bàbá, àgbà tọmọ yìí kó bá mi po.
Ọmọ tẹ́ ẹ̀kọ́ ni ó gbélé tẹ́ ẹ̀kọ́ ta.
Mo sì sọ fọmọ yìí o. Ìyá Fámúyìwá, dákun gbà mí, ṣàánú mi. Ibi tí mo gbá kàn ní lọ,
Oyèrọ̀gbà náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní àfi tí abárè wá Fámúyìwá wa táwọn mẹ́tẹ̀ẹ̀ta tójú wọn jọ kojú làwọn tó rí nǹkan sí sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. Ìdákun ṣàánú mi.
Ṣé ohun tó sọ ń bẹ̀ òun náà nù? Ibi ohun tó sọ ń bí tá a gbé Fámúyìwá náà lọ nù. Kí la ṣe báyìí?
Ẹ kò sí ṣe kò sáì ṣe bí kò sí pé kò járe ká mọ rẹ bẹ̀ ká lè gbé Fámúyìwá wa. Dákun ṣàánú mi.
Tó bá ti jẹ́ bẹ́ẹ̀ náà ni ká lè gbé Fámúyìwá.
Sọ gbàgbé nǹkan kan.
Mi ò gbàgbé nǹkan kan.
Jámọ́ lọ̀rẹ́ mi.
Kókó ìmọ̀ dùn.
Ó dùn.
Àbúrò rí pé gbọ́ngbọ́n kan sí.
Kódà ó dùn jù yín lọ, àmọ́ gẹ́gẹ́ bí ìfẹ́ mi àti ẹ̀sìn.
Kókó ìdùn ló tán. Gbọ́ngbọ́n kan sí.
Oyèrọ̀gbà mi. Bó ló ti rí?
Ó rẹwà lẹ́nu.
Ó sọ owó àwọn àgbẹ̀ tó gbìn.
Lórí bó ti ń gbé sí mi lẹ́nu báyìí bẹ́ẹ̀ lẹ́nu ló ṣe fún mi.
Ibi ni gbogbo ẹ̀yin olóṣì wọ̀nyí wà. Ẹ jọ̀ọ́, ta ló lórí burúkú nínú yín tó na ọmọ fún mi lóru àná?
Ìyá àbẹ́yìn ni ìyá òfò tó bọ́ ọmọ àdánù. Ọmọ yín rí àwọn aya tiwa lálẹ́ àná kò lè kí wọn. Ó wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀ wálé, ó rọjọ́ olórí ibú fún yín, ẹ̀yin náà wá ń bọ̀ ń bí gbúrúrú. Ẹ wá ń lé fúru kọ̀kọ̀ níwájú àwọn wo.
Ẹ wo ẹ wo ẹ wo ẹ wo, kí ni ṣe yín? Akíntó nípa nínú ilé kí náà tá má jó ni o.
Bẹ́ẹ̀ ni.
Ìbọn ọmọ yín bá wá rò pé ẹ̀yin burú tó torí rẹ̀ wá fẹjọ́ sùn yìí, ó yẹ kí ẹ lè mọ̀ pé àwọn kan wà tó burú jù yín lọ.
Bẹ́ẹ̀ni.
Àbí kí ni?
Ìyá kéré ni, ẹ dákun, àtẹ́wọ́ bú wo lẹ́ ń pa? Ìyá kéré ni tó bìdò, ẹ wá kẹsẹ̀ lẹ́sẹ̀, ẹ ń pàtẹ́wọ́, ẹ ń ṣe báyìí, ẹ ń ṣe báyìí, ẹ wá wíwà táwọn tó lójú àwọn ta ni. Bí abo adé ò bá tiẹ̀ wá nígbè lórí, ṣé wàá wà nínú ẹgbẹ́ òròmọdìyẹ ni? Bí yóò wú òyò ni, ṣé kò yẹ kí gèlè tèrè ọba ni lẹ́rù? Ẹ wo, ẹ kìlọ̀ fún ọmọ yín dáadáa o. Bẹ́ẹ̀ bá kọ̀ tẹ́ kìlọ̀ fún ẹ, wo òròmọ́sọ̀kò èyí táwọn amúdání ìyàwó àti sọnà o, kò sì sí nǹkan tí bàbá alákùn yóò ṣe sí, kò sí ní dẹ́sẹ̀ sí.
Àti pọ́mọ tẹ́ ẹ bí tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tọ̀ ìta láti tọ̀ fún yín. Kò sí nǹkan tí gbẹdúgbẹdú yín ò fi gé ọ̀gẹ̀dẹ̀ àwa ṣe.
Lẹ́ẹ̀mí náà, ẹ wò, ṣé ẹ wá rí gbogbo yín yìí o, olókùnrùn ni yín o. Tó ní ẹ má jẹ̀wà mọ́, tẹ ní kó lọ sójà kó lọ rè bá yín rà kà wá. Gbogbo yín ṣe tán tẹ́ẹ̀tẹ́ ẹ tẹ́, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ jẹ́ kí n jẹ́ kí kinní kan yé yín o. Gbígbó ajá ò lè dẹ́rù bọ́ lówó rẹ o. Alamí lásán lásán ni ajá ń fi gbígbó ṣe fún olówó rẹ.
Alámẹ́ni.
Tí ẹgbẹ̀rún èkúté yín tó bá débù ológìnní, ikú àpẹkù ẹkùn ní mí, èmi ò yé rọgbà. Tí ajá bá dẹ́bù mi, afẹ́jẹ̀wẹ̀ ni.
Ká pàṣẹ fún jàlọ kẹrin sọ̀hún sá.
Mo wá gbogbo yín rìn rí yín. Pé kí ni yín báyìí ń tì yín mọ́ka ni ń pín in pìnkín. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ẹ dẹ́kun, ẹ kó sì bóde.
Wọ́n ní ẹ pàṣẹ fún Ẹ pàṣẹ fún jàlọ ẹjọ́.
Ẹ má bàa fàájì wa.
Kí lẹ̀ ń wò ya ẹ̀mí?
Ẹ sáré pé fàájì là ń ṣe.
Iye ní ìsọ̀tún ẹ̀kọ́ mọ́ mojú rẹ̀. Ẹ wo bá mi. Ẹ wo bá mi. Ìdẹ́kọ̀.
Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò. Ó ní sórí rẹ̀ Eléri ibú.
Dáadáa fún. Ó yìí wá àríwá lé fún ìkọ̀kọ̀. Àwọn olóòlé fún ìkọ̀kọ̀ Dáadáa fún ọ.
ọjà. Nínú ìlú wa yìí.
Ọwọ́ bá fàájì wa jẹ.
Ara pa bàtà pa jáwọn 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 tiẹ̀.
Yóò pa bàbá ńlá kó bàbá ńlá.
Bó o tún padà wá, ìjọ yẹ pé fa ni mí, ẹ̀mí fọ́.
Ifá lẹ̀.
Ìjọ yẹ.
Ifá ọ̀kárẹ̀. Wọ́n jẹ́rìí rẹ̀. Kí ló ń wò látàárọ̀? Ó ti nà ní nǹkan.
Bá a ṣe ẹ̀rọ ọmọ yìí.
Ẹ wò mí, ibi tẹ́ ẹ fojú sí ọ̀nà ọ̀gbàbẹ̀, ẹ túbọ̀ tẹ̀ wọ́n nú dáadáa torí ó ṣeé ṣe kí wọ́n jẹ́ ọkùnrin. Ẹni tí wọ́n lérò páwọn sẹ́yìn òun kọ́ ni wọ́n sẹ́ o. Bẹ́ẹ̀ni.
Akọni Fámúyìwá, bó ni bó ló ṣe jẹ́.
Káì hẹ́n ifá lọ́rùn mi àjàntí èlé ajífọ̀hún nígbò rágbèje kanakana orí oró sí lọ́fun àwọn òkú sí. Káì ń wò náà ọ̀dà ọ̀dà. Èbúrẹ́dẹ́ àwọn olùgbẹ̀bẹ̀ o, èbúrẹ́dẹ́ o, àwọn olùgbẹ̀bẹ̀ o, báwo bá sáwo àwọn àsìgbẹ̀bẹ̀ o, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ẹ jèbùrẹ́, ojú lọ̀rọ̀ wà, ọ̀ya ẹ kọjú sí mi.
Awo wọn ò lè rántí mọ́. Àparò wọn tó lóun ò mọ̀ láṣọ, ẹ bá mi bí wọn.
Alágbàfọ̀ ni ó bá fọ̀.
Lóòótọ́ kò sí alágbàfọ̀ tí ó bá wọn fọ̀, àmọ́ wá gbọ́ mi, bí èèyàn bá ní kéèyàn wo dídùn fọ̀n, olúwa rẹ̀ ọ̀fọ̀ra kegun. Dákúdábọ̀ jèbùrẹ́ tèmi Fálékè ní kò wò. Ìgbín ni mí wọn lọ́rùn okùn, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ ò ní ẹsẹ̀ sísìn mi. Wò mí, mo sa ọfọ́lá níbú, mo sa ọfọ́lá nípa, mo sa ọfọ́lá òsì sọmọkùnrin rẹ̀ léje léje. Dákúndábọ̀, mo fẹ́ kọ́ tàn mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí kí gbogbo akálẹ̀ rí nàrí. Dákúndábọ̀.
Awo, ohun tó ṣẹlẹ̀ rèé.
Àwọn oúnjẹ.
Mọ̀ pé kí wọ́n mọ̀ gbà yín lọ. Ẹ sáré súré dọ́dọ̀ Àjọkẹ́ ń bọ̀ ń lé.
Ẹ̀yin rẹ̀, ìyá yìí ní bí n pé ó gbà kọjá. Òní ìlàjẹ kó mọ̀ wípé kò sí ẹrù tí èkó bá jẹ.
Ọmọ lọ ní tu.
Ìyá yìí ni ó gbà kọjá. Ní kété tó bá ti yọjú gbàrà báyìí, gbogbo wa pátá lábàásùn.
Oyèrègbà, ọ̀rọ̀ rẹ jọ lójú yóò ti yí mi. Rárá o, èmi ò lè fara mọ́ yín o. Ká fi ipá bá ẹni lẹ́ni lò pọ̀, irú ìwà wo nu? Ẹ mọ̀ pé fìlà tí ò bá ní yẹni lóde, kò sí ìkankan tó lè fúnni lágbolé. Ẹ wo, èmi ò fara mọ́ o.
Ìfàmù ìwà, irú àwọn ọ̀rọ̀ wo ni ń tẹnu rẹ jáde? Bó ti ń sọ̀rọ̀ yìí kódà inú mi ń bàjẹ́ ni. Oyèrègbà ti múnú mi dùn, ìwọ sì ti múnú mi bàjẹ́. Ẹ̀ sógbó tọrọ ti ń bẹ lẹ́nu mi. Sórí ọmọbìnrin tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọmọ fi mi ṣàkọ́pọ̀ o, kódà ó fojú mi rí màbo. Bó bá ṣe wípé agbọ́n rẹ̀ bá tóbi bí eṣin ni, àtàpá ni ò bá tààyàn. Bó bá wá ṣe pọ̀ rẹwà ju bó ti wà ń lọ ni. Ìbá tiẹ̀ pàwọ́ tá a dúró ìyá ẹ̀ṣẹ̀ èèyàn rárá.
Òdodo ọ̀rọ̀.
Ẹ wò ó, ṣọ́gbó tọrọ, ṣọ́ mọ̀ wípé ọ̀rẹ́ múlẹ̀jọ làwa mẹ́tẹ̀ẹ̀ta, a sì jọ mọ́ ṣe nǹkan kan náà ni. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ló ti rí lọ́kàn tiẹ̀ náà, àfi kó o ṣe yìí. Bó bá wá kọ̀ tó lọ́ọ̀ ṣe, gbogbo nǹkan tó bá ti ṣẹlẹ̀ sí ọ kó faramọ́ ni.
Fáwọn yìí wa, mo fẹ́ kó mọ kinní kan dájú wípé iye kan alábàáwọn ò ju mẹ́ta lọ. Yánníbo, ìrèrè àti ìjàpá fúnra rẹ̀. Ohunkóhun tí àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí tí a bá ti jọ rò báyìí. Gígùn ní
gígùn ni, gígùn ni, gígùn ni.
Dandan ni. A gbọ́dọ̀ fi mọ̀ ṣe kan ni.
Tó bá ti yé ó ti yọrẹ rẹ kí wàá làwọn ọ̀yà ń gbà torí pé ọkàn mi ò balẹ̀ lé ọ lórí, àmọ́ tó mú lọ ìbọn bá ti mú dání, ó dá mi lójú pé tó fẹ́ láti.
Ọ̀pá wọn ni ó tún fẹ́ nu.
Ẹ dákun, èmi ló dé tẹ ìdá mi dúró. Ìgbín ìjẹran méjì yìí, bẹ́ẹ̀ ni ó ṣèwọ̀, ọwọ́ àwọn lè tó mú láíláí. Bàbá gbọ́pọ̀lọ́ bí òjò kọ̀ọ̀kan mọ́ gbé lẹ́yìn.
Àgbẹ̀jù lẹ̀. Àgbẹ̀.
Ẹgbẹ́. Ẹgbẹ́. Ẹgbẹ́ mi. Ẹgbẹ́ mi. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ gbà mí. Ẹ jọ̀ọ́.
Káàbọ̀ kúrì ọmọ aláti ṣe kòfẹ́kòfẹ́ o ti ń pẹ́jù ara ti tù ọ́.
Ẹ dákun. Orí mi. Orí mi. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun. Ẹ dákun.
Ọmọ ó dùn pọ̀ àbí bí ọsàn òròǹbó. Jíjí ọ̀rẹ́ mi.
Wo ọ rí pé àṣekágbá mo ṣe fún un. Ẹ wo.
Káàbọ̀. Ṣé dáadáa ló dé?
Wo dáadáa ni ọ̀hún dùn. Ọ̀yá ìwọ náà má jẹ́ ọpẹ́. Tẹ́lẹ̀ ní pariwo kò pariwo mọ́ báyìí. Ọ̀yá ọ̀yá Kí ni?
Dáhùn ṣe tó ṣe. Kí ni?
Kí ni?
Kí ló dé?
Ẹ̀rẹ́ mi. Ó ti dákẹ́.
Kí ló ṣe?
Ń láti jẹ́ pé arábìnrin yìí ń díbọ́.
Eré ló ń ṣe, kì í ṣọ̀rọ̀ eré lélẹ́yìí. Ọmọ ẹ ti dákẹ́ lóòótọ́.
Aléyàn ti kú.
Yìí orí ìyá mi mo dáràn. Wo bí mọ́ ìdáràn wá ṣe tiẹ̀ kó lè kárí. Káwúre bàbá ṣe ṣètò ẹ̀. Àbí yóò jì ní. Yóò gbé lọ. Yóò gbé lọ mẹ́jọ. Gbé gbé gbé. Ẹ dá méjì lọ́kẹ́ tó sọlẹ̀. Ẹ gbé. Ẹ bá gbé. Ẹ gbé súnmọ́ dáadáa o. Ẹ gbé. Ìyá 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 ẹ sọ́lẹ̀ sọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Alárọ̀gbà ó yẹ rọ̀gbà o. Ẹbí lẹ̀ ẹ̀hẹ́n. Ó ti bọ́ mi lọ. Ó ti bọ́ mi lọ. Ifá. Ẹ gbà mí lọ́wọ́ fún ẹ bóyá ń jẹ nìyí. Bọ́ ẹ àwọn lọ.
Mi ò sì fẹ́.
Olórí, bójú ò bá kúrú ìrìkúrì lára obìnrin tá à ń fẹ́, ọkàn ò lè rorò kúrò.
Bẹ́ẹ̀ ni ìyá, ìlú tí ọsàn rẹ̀ gbá sójúde ọba ó gba ìfura.
Ẹ̀yin ọmọ mi o, ohun tájá bá fojú ọdẹ rí lágbègbè wọn bí bàbá ńlá ẹ̀tù kan rí kó dán wò, ẹ̀tùkẹ́tù tó bá wà dán wò yóò fara káṣá ọdẹ. Àwọn aráàlú sì fún mi níwọ̀ jẹ. Omi yẹmí, omi lèrè. Ẹ wá lọ rí gbẹ́ni tọ́jú sí lónìí. Ọmọ ènìyàn ṣá, a sọ̀rọ̀ àná di bá mi ìkojúmọ́ tó mọ́. Kí ni irú ọmọbìnrin yìí lè ṣe kó tó lọ rí jù sódò? Káàbọ̀, ẹ kú ìrìn, ẹ kú ogun àjàyè. Arábìnrin, kí ni ẹ̀ṣẹ̀ rẹ gan-an káwọn aráàlú ìtọ́jú ọ̀ sódò?
Yèyé, mi ì ṣe nǹkan kan fún àwọn ènìyàn yìí. Àwọn ènìyàn yìí ni wọ́n fi ipá bá mi ní àjọṣepọ̀ tí ẹ̀mí mi ò sì gbé gbogbo wọn.
Ní báyìí, ó wàá padà lọ rèé gba ẹ̀san, torí gbogbo ẹni tó bá ti ṣe tẹ́ẹ̀dá kan ò ṣe rí, ó ti dẹ́rọ́ kójú tiẹ̀ náà rí nǹkan tẹ́nìkan ò rí rí. Àmọ́ ò ní lè lọ dájà náà jà. Ní wàá fi àwọn èèyàn méjì tẹ̀lé ọ lẹ́yìn, tẹ́jọ́ lọ rí kojú àwọn èèyàn yìí. Ó wàá paradà, ó yá paradà.
Yèyé, ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun.
Káàbọ̀, omi yẹmí, omi lèrè. Ẹ̀yin méjèèjì lẹ́wàá darapọ̀ mọ́ wọn, tẹ́ lọ rí jàjà, ẹ̀ sì jà, ẹ̀ kẹ́rù ẹ̀ kẹ́rù, àjàyè lẹ́ máa jà.
Àmọ́ ọ̀sán kan òru kan ni ọmọlérè mi àti ìyá ẹ̀ wọ́n fò sánlẹ̀, wọ́n délé dùn.
Ìyá ọmọ lè rè ṣé lóòótọ́ ni?
Ọmọ lè kọlù.
Ọmọ lè bàbá.
Kí ló ṣe? Ọmọ lè rè.
Ẹ pààyàn.
Káì.
Akọni, ọ̀sẹ̀ tó tó yẹ mẹ́tẹ̀ẹ̀tẹ̀ yọ ọmọ yìí epo ẹ̀dá mọ̀ nìyí o.
Àgbo kí ni? Ẹ̀rí pálá ìdá làwọn ọmọ yìí. Ó sì dá mi lójú wípé àwọn òbí yín kọ́ yín, ẹ̀yin lẹ gbẹ̀kọ́. Bọ́ bá ṣe pé ẹgbẹ̀kọ́ ni, ẹ̀ní wúrúwà òsì tẹ wù yìí. Ẹni tó dún aláìdárí, òun náà lójú yín rí.
Fálékè, bíbí wọn náà wá rí i pé ọjọ́ ti pẹ́ báyìí, wọ́n sì ti gbàgbé pé ogún ọdún bọ̀ wá kọlà.
Dákun, ò ní bínú náà ni, bá ń forí jì wọ́n.
Kò ṣeé rò, torí bí iná bá ń jó ni kíkankíkan, bíbómi náà ni ó padà wá poró náà. Àmọ́ kàkà kí omi èmi Adébímpé wá poró náà títí wọn, ń kúkú ya gbẹ̀mí náà wọn ni wá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta ni yóò kú, torí àwọn ni wọ́n gbẹ̀mí mi.
Lọ́kọ̀ arábìnrin mọ́ kò kú. Ṣàánú mi.
Ikú parí ikú yangan. Àkàlà yọ ṣe báyìí. Ajá lẹ́yìn tó fètìlẹ̀. Ìdí àtàkùn làparò.
Ayé o.